Mi àkìkìtà tí kì mọ́ láyà, òkìkí ńlá, òkìkí mọ́lẹ̀, apẹnilà, ọlọ́lá, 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 afinimọ̀nà tí fi mọ̀nàmọ́ná ṣẹ̀ máa jẹ́ sí mọ́lẹ̀ fáwọn àyànfẹ́ lóru. Ìbá mi rẹ̀ o, alágbára, alágbára wo máa jìbà iṣẹ́ o. Ìbá mi rẹ̀ o, alágbára, alágbára wo máa jìbà iṣẹ́ o. Ayérayé, ayérayé nínú ọ̀run o, ayérayé. Tó tó ọba o ọba, ẹni ńlá tó gbọ́mọ Ísírẹ́lì lọ́wọ́ ànínilá. Ìbá mi rẹ̀ o, alágbára, alágbára o máa jìbà iṣẹ́ o. Ìbá mi rẹ̀ o, alágbára, alágbára o máa jìbà iṣẹ́ o. Ayérayé, ayérayé nínú ọ̀run o, ayérayé. Tó tó ọba o ọba o ọba. Ẹni ńlá tó gbọ́mọ Ísírẹ́lì lọ́wọ́ ànínillára. Ó mà ṣe o bàbá. Gbà gbogbo ògo. Àdìtú ńlá tó mú wa la òkun já. Gbà gbogbo ògo. Àràbà rí bí Olódùmarè, ìwọ ni mo fògo fún o. Gbà gbogbo ìmí. Àdìtú ńlá tó mú òkun dákẹ́ rọ́rọ́. Gbà gbogbo ìmí. Àràbà rí bí Olódùmarè, ìwọ ni mo fi ògo fún o. Ìbára rẹ̀ o, alágbára, alágbára o máa jìbà iṣẹ́ o. Ìbára rẹ̀ o, alágbára, alágbára o máa jìbà iṣẹ́ o. Ara gbé owó lára sọ. Ẹ̀mí Jésù gbé ẹ̀wúwo. Ara gbé owó, ẹ̀mí mímọ́ gbé òwe owó. Ara gbé owó, ẹ̀mí Jésù gbé owó. Ẹ̀mí Olúwa gbé kò wúwo. Ó sọ ẹrù ayé mi di fífúyẹ́. Ìbára rẹ̀ o, alágbára, alágbára o máa jìbà iṣẹ́ o. Ìbára rẹ̀ o.
Ayérayé Ọlọ́run ìyanu, ìjìnlẹ̀ fẹ́ ọmọ mèrè, adúpẹ́ àyìn agbé ọ̀gá nítorí tó ṣeun tánu ẹ̀dó lẹ́lẹ́. Bàbá gbọ́ ọpẹ́ wa. Alágbàwí ẹ̀dọ́ba tó pọ̀ nípa àti ẹ̀bọ́ra ó yá gba ẹ̀yìn wa. Adúpẹ́ láti ìjẹ́jọ́ títí wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tí ò já dòkú, ọba tí ò jòdì fún wa bí èṣù àti ìkà ṣe fẹ́. Ọba tí ò jẹ́ kí àlá ibi ìran bí kò ṣẹlẹ̀ wa lórí. Ọba tó dójú ti Sátánì àti àwọn ọmọ ogun ẹ̀. K'Olúwa kó gbọ́ ọpẹ́ wa. A ó máa yìn títí láéláé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Ọlọ́run alààyè ọba tó fún wa ní ìmọ́lẹ̀ ọjọ́ èní rí. A dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó dá wa sí. Kò fi wá fún ọ̀tá mú. Ó ba ìmọ̀ Sátánì jẹ́ lórí ayé wa. A yìn lógo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àtọkàn tó ń wò wá, tó ń darapọ̀ mọ́ wa ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK, tí wọ́n sì ń darapọ̀ mọ́ wa ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú Nàìjíríà náà níbí.
Lórúkọ Jésù, Olúwa yóò darapọ̀ mọ́ ayé tiyín náà. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, obìnrin, ọmọdé àti àwọn àgbàlagbà èyí tí wọ́n ń sọ pé kí ohun Olúwa yìí kó máa ṣe kíni, kó máa tẹ̀síwájú. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, ayé yóò ní ṣe dádúró fún ẹnikẹ́ni. Ayé yín yóò máa tẹ̀síwájú nínú gbogbo ohun rere. Ẹ ó máa tẹ̀síwájú, ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun Olúwa náà rí látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP. Ètò wá láti ilé ìjọsìn wa, ìjọ Ṣẹ́kùnrin Tèmi Ilẹ̀ Àánú ní ìlú Nàìjíríà níbí, tó ń darapọ̀ mọ́ ti ìlú UK ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò. Ní orúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Olúwa yóò wà pẹ̀lú yín. Mo ní bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì tàbí bóyá fún ìdí kan tàbí ìkejì tẹ wá wò pé mo dẹ̀ fẹ́ bá ìyá àdúrà yìí sọ̀rọ̀ o, mo fẹ́ bá ìyá àdúrà yìí sọ̀rọ̀ o, ẹ pè mí sọ tẹlifóònù nọ́mbà mi, fúnra mi máa gbé. Kí ni tẹlifóònù nọ́mbà náà? Ẹ bá mi kọ sílẹ̀, ẹ tètè mú bẹ́ẹ̀rù yín. Tẹlifóònù nọ́mbà náà rè 070 070 57 57 84 84 23 23 11 11 ló kányìn rẹ̀. Lẹ́ẹ̀kan sí 070 57 84 23 11. Tẹlifóònù nọ́mbà yẹn fúnra mi ni máa gbé, mi ò ní gbé fún ẹnikẹ́ni láti bá mi gbé rárá. Bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi, fúnra mi náà ni máa gbé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bó tiẹ̀ tó jọ́ méjì jọ́ mẹ́ta àbáṣẹ́ ìránṣẹ́ náà lọ sórí òkè ni. Olúwa ṣeun tó jẹ́ pé ojú wa tún ríra ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa bí a ṣe máa gbé. Ẹ má dẹ̀ gbàgbé, mo máa fún wa ní àwọn ètò àdúrà kan. Màá tún fún wa ní ètò àdúrà kan lénìí, èyí tá a máa lò, èyí tá a lè lò sórí ìrìn àjò yẹn, màá fún wa. Ẹ jẹ́ ká wà nídìí móhùnmáwòrán yìí. Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ rédíò ní kánmọ́nkíá láti gba ètò àdúrà yẹn. Lórúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Mo ní tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ohun Olúwa, ẹ jẹ́ ká máa gbé Bíbélì wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbójú tó ń wò mí àti ọkàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yẹn. Ayé yín ò ní ṣe dá dúró. Ayé yín ó máa tẹ̀síwájú fún ògo Ọlọ́run. Mo ní ká máa wà pẹ̀lú Bíbélì wa, kí Bíbélì wa kó máa wà ní ìhà wa. Nínú ẹ̀ náà láti sọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tá a bá dẹ̀gbọ́n náà láti gbàdúrà. Ẹ jẹ́ kó máa wà ní ìtòsí wa. Bí Bíbélì wa bá dẹ̀ sí nítòsí, ẹ jẹ́ ká ní àkọsílẹ̀ bíi báírò àti ìwé. Ẹ jẹ́ ká ní láti lè kọ sílẹ̀ ní àwọn tí a fẹ́ máa sọ nípa ẹ̀. Tá a bá wà níbi iṣẹ́, nígbà bá dẹ̀ délé, a lọ tú wò, a ó tú wò, a tún fóònù wa, a tún dá padà sí ọ̀rọ̀ tá a gbọ́ yẹn. A rí i pé a kọ́ pé lórúkọ Jésù, Olúwa yóò dì wá mú. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ fún wa ní ọ̀sán yìí, ọ̀rọ̀ Jákọ́bù àti Jósẹ́fù ọmọ rẹ̀ ni. Ọ̀rọ̀ Jacob àti Joseph ọmọ rẹ̀. Lórúkọ Jésù, ẹ̀mí àfinisùn tó lè fẹ́ fi ayé yín sùn ṣùgbọ́n tó lè mú ìparun bá ìrìn àjò ayé yín, lórúkọ Jésù, Olúwa yóò gbàgbára lọ́wọ́ ẹ̀. Mọ́mì, dádì, mo lọ́lọ́run yóò gbàgbára lọ́wọ́ rẹ̀. Jẹ́jẹ́ ni Joseph kú dúró ló jókòó ní ilé rẹ̀. Jẹ́jẹ́ dẹ̀ ni Jacob náà jókòó ní inú ilé rẹ̀. Irú ẹ̀mí tó lọ farahàn Joseph pé tètè ó, bàbá rẹ̀ ń ṣe àìsàn. Mo fẹ́ ká máa tú tí a bá ti ń sọ̀rọ̀ yìí. Irú ẹ̀mí wo ni? Irú ẹ̀mí wo ló dẹ̀ lọ farahàn Jákọ́bù pé ọmọ rẹ̀ tó ń bọ̀? Irú ẹ̀mí wo ni? Ẹ jẹ́ ká lọ wo ìwé Genesis, ó lọ̀rọ̀ yìí wà. Genesis 48 1 to end gan ni ọ̀rọ̀ yìí. Ìwé àkọ́kọ́ ni ìwé ìbẹ̀rẹ̀ ní tẹ́ bá ti gbé Bíbélì ìbẹ̀rẹ̀ ni ìwé ni Genesis wà. Genesis 48 1 to end ni ọ̀rọ̀ yìí, ní lọ̀rọ̀ yìí gbé wà.
Ọ̀rọ̀ ṣe iyebíye, ó tóbi púpọ̀ jù fún àwọn òbí. Ọ̀rọ̀ yìí sì parapọ̀ fún èyí tí í ṣe àkọ́bí. Torí àwa tá a jẹ́ àkọ́bí, àwa gan lọ̀rọ̀ yìí bá wí jù. Àwa tá a dẹ̀ wò pé ìrìn àjò wa yẹ fún àkọ́bí. Kí ni tí àkọ́bí máa ń ṣe? Kí ni tó tọ́ sí àkọ́bí? Kí ló ń tó yẹ fún àkọ́bí? Nínú fásitì ilẹ̀ ó ti rí i. Genesis 48 ni mò ń sọ nípa rẹ̀. Ìwé àkọ́kọ́ nínú Bíbélì ni. Ẹnìkan ló fara hàn Jósẹ́fù, ẹnìkan náà ló lọ fara hàn Jákọ́bù bàbá rẹ̀. Ó ní gbéra nísinsìnyí o Jósẹ́fù, torí pé bàbá rẹ̀ ń ṣe àìsàn lọ́wọ́. Òun wá mú àwọn ọmọ rẹ̀ méjèèjì, Éfráímù àti Mánásè tí í ṣe ọmọ bíbí inú ẹ̀. Ó kọ àwọn ọmọ méjèèjì pé ẹ̀yà ajé ká lọ. Ó lè jẹ́ ogbó àgbà ogbó ilẹ̀ àìsàn tó ń ṣe bàbá àwọn yìí, kí ẹ̀yin ọmọ ilé lọ gba ìrè ní ẹnu rẹ̀. Ìránṣẹ́ yẹn lè rò ó bẹ́ẹ̀. Ìránṣẹ́ yẹn lè rò pé òun ò lè kúrò nílé, ìrìn àjò yẹn jìnnà púpọ̀, òun ò lè dá fi àwọn ọmọ òun sílé, ẹ jẹ́ ká jọ lẹ́tì lọ fi kí baba. Bó tẹ̀ jẹ́ pé àsìkò ọlídé lẹ wà bí èyí, bó tẹ̀ jẹ́ pé àsìkò tí ẹ wà yìí, àsìkò tẹ́ ẹ lọ bì kankan ni, ẹ já fi orí ọ̀fẹ́ yẹn lọ kí bàbá mi tí ṣe Jákọ́bù. Àwọn ọmọ gbọ́dọ̀ sí bàbá wọn lẹ́nu nítòótọ́. Ọ̀rọ̀ yìí wà nínú ìwé Genesis 48 1 to end gan ni ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ gbọ́ sí bàbá wọn lẹ́nu, wọ́n tẹ̀lé bàbá wọn. Bàbá wọn wá bèrè pé ó wólẹ̀, ó kúnlẹ̀ gẹ́gẹ́ bíi pé ó bọ́mọ ṣe bá búrúburú níwájú òbí ẹ̀. Bàbá rẹ̀ wá ń bi léèrè pé àwọn wo ni èyí? Ó ní àwọn ọmọ òun méjèèjì, torí ìlú òdì kejì sí ara wọn ni wọ́n ń gbé. Ó ní àwọn ọmọ òun méjèèjì ni èyí. Mọ́mì á gbàdúrà ní ọ̀sán yìí. O ìdí tá a fi gbàdúrà ní pé àwa tá a jẹ́ àkọ́bí, ṣùgbọ́n tí kò sí nǹkan àkọ́bí ní ọwọ́ wa, àwa tá a fẹ́ wà ní ipò àkọ́bí, àwa tá a mọ̀ pé ipò àkọ́bí ló tọ́ sí ìrìn àjò ayé wa, torí ipò àkọ́bí ipò ẹlẹgẹ́ ni, ipò tó sì dára ni. Ó kó àwọn ọmọ ẹ̀ déwájú bàbá rẹ̀ nítòótọ́, bàbá rẹ̀ fi ẹnu kò wọ́n lẹ́nu, ó gbà wọ́n mọ́ra, ó fi wọ́n sí ọ̀dọ̀ ara rẹ̀. Bàbá rẹ̀, bàbá àwọn ọmọ yìí sì ṣe kínni, Joseph ó bọ́ síbì kan, ó lọ ń gbàdúrà ní tiẹ̀. Ṣùgbọ́n títí tí ó ṣe ojú sókè, ó ti rí pé bàbá àwọn ti ń wúre fún àwọn ọmọ yìí. Ó wá gbé ọwọ́ ọ̀tún, ó gbé lé èyí tí í ṣe àbúrò ní orí, ó cross ọwọ́ rẹ̀, ó wá gbé ọwọ́ tí í ṣe ọwọ́ òsì, ó gbé lé orí èyí tí í ṣe ẹ̀gbọ́n lórí. Ní orúkọ Jésù, ayé ò ní pa kádàrá yín dà sí búburú. Ohun rere tí ayé yín fẹ́ yẹn lórúkọ Jésù, Ọlọ́run ó mú ayé yín tẹ̀dó síbẹ̀. Ó dandan kọ́ ló mú ayé yín tẹ̀dó síbẹ̀. Ó ti ń súre, ó ti ń sọ, ó ti ń fi àwọn bàbá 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 orílẹ̀-èdè, bàbá bàbá àwọn tí wọ́n tẹ ìlú dó, ó ti ń súre tipẹ́. Ó ní Éfráhámù, nítorí pé ìwọ yóò ṣe kí ni, ìwọ yóò pọ̀ púpọ̀. Ẹ wò ó, Mánásè gan tó jẹ́ ẹ̀gbọ́n tó yẹ kí bàbá gbọ́wọ́lé lórí, bàbá wa lọ cross ọwọ́. Lórúkọ Jésù, ayé ò ní yí kádàrá yín padà sí búburú. Nígbà tí bàbá rẹ̀ yóò gbójú, tí bàbá àwọn ọmọ yóò gbójú sókè, ó ní bàbá mi, ó fẹ́ gbé ọwọ́ yẹn, fẹ́ tún ṣe, bó tẹ̀ jẹ́ pé ogbó ojú ti dé fún bàbá. Bàbá ni mo rí, mo mọ tí mò ń ṣe. Ó ní ẹ̀gbọ́n ilẹ̀ gbé ọwọ́ òsì lé lórí, àbúrò lẹ gbé ọwọ́ ọ̀tún lé lórí. Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó lóun mọ tí òun ṣe.
Ẹ rí pé ipò ẹ̀gbọ́n ìní wọ́n ṣe kíni, ìní wọ́n ti gbé ọwọ́ òsì lé lórí yẹn. Ipò ẹ̀gbọ́n tó yẹ kó wà ní ipò ọ̀tún, wọ́n sì gbé ọwọ́ òsì lé lórí. Ní orúkọ Jésù, gbogbo kádàrá rere tẹ́ ẹ fẹ́ dà nínú ayé, bóyá nípa àgbọ́wọ́lé tàbí nípa ìsọ̀rọ̀ òdì sí èyí tó wà nínú ìrìn àjò ayé yín lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò ba ìpinnu yẹn jẹ́ lónìí. Ó dandan kọ́lọ́run kó ba ìpinnu yẹn jẹ́. Kò sí tí ọmọ ìfẹ́, kò sí tí Joseph fẹ́ tún ṣe. Bàbá ti wúre, ó ti sọ tó fẹ́ sọ. Ṣùgbọ́n ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kí bàbá lòun mọ̀ ọ́n tóun ṣe. Àwọn ọmọ tí ó kọ́kọ́ rí for the first time tó yẹ pé òun gàṣẹ́ ń béèrè ni pé, Joseph, àwọn wo ni èyí? Ó ní àwọn ọmọ tí òun bí ni. Ṣe rí pé àwọn àgbà àjọ wọn ti máa ń rí, wọ́n ti máa ń rí, wọ́n sì ti máa ń mọ ọmọ èyí tí wọ́n yóò fi tinútinú wúre fún. Torí èyí ni bàbá yẹn wá fi cross ọwọ́ báyìí láti fi gbé lé wọn lórí, láti fi gbàdúrà. Joseph bàbá wọn sì tún sọ pé, bàbá mi, bẹ́ẹ̀ kọ́, ẹ̀gbọ́n tí í ṣe Manasse lẹ́gbẹ́ ọwọ́ òsì lé lórí, ó ló yé òun. Ó nítorí òun mọ tó òun ṣe. Ah, ẹ mọ tá ẹ ń ṣe. Ó fẹ́ gbé ọwọ́ bàbá rẹ̀ tí í ṣe Jacob kú ò pé bẹ́ẹ̀ ṣe ṣeré ẹ̀yin ọmọ yóò wá yí yín gbà náà. A jẹ́ pé ogbó ojú kò dé bá bàbá mi nu, ó mọ tó ń ṣe nítòótọ́. Ó bí nínú, ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹ́ kí ìbínú yẹn kó hàn ní ojú rẹ̀ sí bàbá rẹ̀. Kò yẹ kí ìbínú ọmọ kó hàn sí ojú, kí òbí rẹ̀ kó fojú gán ní rẹ̀. Ó pa á mọ́ra. Kí ló fẹ́ ṣe? Bàbá kú ti wúre, ó ti sọ ohun tó fẹ́ sọ. Ó ti ní Éfráímù nínú ayé yìí ó pọ̀ púpọ̀. Ẹ wo bí ìpinnu yẹn ṣe rí, ẹ wo bí ìrìn àjò yẹn ṣe rí. Mọ́mí, a ó gbàdúrà ní ọ̀sán yìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Tí a bá lọ wo ìwé First Corinthians, òun náà fi ọ̀rọ̀ kín ọ̀rọ̀ yìí nídìí. First Corinthians 6:20, òun náà ṣe kí ni? Ó fi ọ̀rọ̀ kún ọ̀rọ̀ ìtàn tí a sọ yìí, ó fi kún ní ìdí. Ìwé First Corinthians ní First Corinthians 6:20, tí a bá lọ wò ó náà fi ọ̀rọ̀ kún ọ̀rọ̀ yìí nídìí. Nítorí pé kí ni? Ọlọ́run kì í gbé ibi rúdurùdu. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Tá a bá rí agbára ìbínú, agbára ìbínú òbí nínú ayé mi, ó ṣe kókó, dádì, mọ́mì, ó ṣe kókó lórí ìrìn àjò ayé wa. Bóyá ìrìn àjò ayé wa bá ti sún ju bí a ṣe wà yìí lọ, ṣùgbọ́n àkúmọ̀ ìgbà ìgbèwe wa, àmọ́ bá a ṣe ṣe ìwé, mọ́mì, àmọ́ bá a ṣe ṣe ìwé wa. Kò sẹ́ni tó lè sọ pé bí mo ṣe so ìwé mi rèé. Ọmọ ìwé mìíràn wà tó jẹ́ pé bí wọ́n wọ pàǹtì sí nídìí gan, yóò tún bọ́ ọ́lẹ̀ ni, nítorí pé kí ni? Kò ká sí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Tá a bá rí agbára ìbínú tó tara òbí wá sínú ayé mi ní ìgbà èwe tí wọn ò mọ ìgbà náà, tó yẹ pé kò sí tí a lè fi èwe ṣe, ṣùgbọ́n tó mú ìjìyà bá ìrìn àjò ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ó yá mú agbára ẹ̀ṣẹ̀ náà kúrò nínú ayé mi. Ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú, agbára tẹ́ ẹ lè fi èwe dá ní ẹ̀ṣẹ̀ sí òbí yín, èyí tó lè wá mú ìkùnà àti ìjìyà bá ìrìn àjò ayé yín lọ́wọ́lọ́wọ́, mọ́mì, dáàdì, tàbí tó lè máa mú ìjìyà bá ìrìn àjò ayé tèmi náà, Ọlọ́run májẹ̀mú yá dáríjì. Ọba àwọn ọba, ó yá dáríjì. Ẹ̀mí ọba tó pà nípa, ó yá dáríjì. Ọlọ́run wa kú ònú ìbínú rẹ̀, ìbínú rẹ̀ ò yẹ wá, ó yá pa ìbínú rẹ̀ rẹ́ kú ònú ayé wa. A ó yìn ọ́ títí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já lọ tún sọ fún Ọlọ́run. Dádì mi, mọ́mì, ó ṣe pàtàkì. Irú tá a wí pé Jákọ́bù ṣe yìí, ó lè ti ṣẹlẹ̀ ní ìdílé tiwa náà ká mọ́mọ́. Bẹ́ẹ̀ ni dádì, bẹ́ẹ̀ ni mọ́mì.
Ẹ̀ kí ló wá dé tó jẹ́ pé gbogbo tí àwọn ẹgbẹ́ yín ṣe nírọ̀rùn tẹ̀yin fi tún láti ṣe báyìí? Kí ló dé tó jẹ́ pé gbogbo tí àwọn ẹgbẹ́ yín ṣe nírọ̀rùn, pákáleke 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 lẹ fi ń ṣe é? Bóyá nípa àdúrà èyí tó jẹ́ pé a ti cross ọwọ́ fi gba àdúrà tó jẹ́ pé ó ń dààmú ayé wa lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ sọ fọ́lọ́run. Nípa ìgbọ́wọ́lé, bóyá nípa ti màmá tàbí bàbá tàbí àwọn grandpa wa tá a bá gbé tàbí àwọn grandma wa tá a bá gbé tó jẹ́ pé àwọn ni wọ́n tọ́ wa, ṣùgbọ́n tó jẹ́ pé nípa ìgbọ́wọ́lé ó ti fa wàhálà wọ inú ayé mi, bẹ́ẹ̀ ṣe wínú, tó jẹ́ pé nípa ìgbọ́wọ́lé tàbí nípa ìsọ̀rọ̀ òdì sí tó ti wà nínú ìrìn àjò ayé mi, Ọlọ́run májẹ̀mú yá parẹ́ kúrò nínú ayé mi. Kí lágbára ìgbọ́wọ́lé kan lágbára látàwọ́ grandpa àbí grandma mi tó jẹ́ pé ó mú ìfàsẹ́yìn bá ìrìn àjò ayé mi, gbogbo tó yẹ kí n fi rọrùn ṣe ní wákàtí, Olúwa kó mú ọwọ́ náà kó yẹ kó Ọlọ́run fi ọwọ́ rẹ̀ sí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọwọ́ Ọlọ́run májẹ̀mú o, ó yá fi tún ọwọ́ náà ṣe. Tá a bá rí agbára ọwọ́ kọ́wọ́ èyí tó wà nínú ìrìn àjò ayé yín lọ́wọ́lọ́wọ́, mọ́mì, dádì, ṣùgbọ́n tó ń fa ìkùnà àti ìjìyà bá ìrìn àjò ayé yín lọ́wọ́, tó jẹ́ pé tó yẹ ká ẹ máa ṣe ní ìrọ̀rùn, ẹ̀ ń fi túláàsì àti tìkálára ẹ fi ń ṣe lónìí, ní orúkọ Jésù, Ọlọ́run mú ọwọ́ náà kúrò. Ọba àwọn ọbọ̀ yá mú ọwọ́ náà kúrò. Bóyá nípa ìgbọ́wọ́lé orí lọ́dọ̀ ìyá àyà tẹ́ ẹ gbé ni, lọ́dọ̀ bàbá ìyá tẹ́ ẹ gbé ni, lọ́dọ̀ bàbá bàbá tẹ́ ẹ gbé ni, lọ́dọ̀ bàbá ìyá tẹ́ ẹ gbé, gbogbo ẹnikẹ́ni ọkọ̀kọ̀kọ̀ tó lè tọ́ yín, tó lè wò yín, ṣùgbọ́n nípa ìgbọ́wọ́lé nígbà tí èèyàn ò mọ̀ nígbà èwe tó bá lè máa mú ìjìyà bá ìrìn àjò ayé yín lọ́wọ́lọ́wọ́ lónìí, ní orúkọ Jésù, Olúwa kó parẹ́ kúrò. Ọwọ́ Ọlọ́run májẹ̀mú rẹ̀ ó yẹ kó máa tún ìṣẹ̀dá yẹn ṣe. Ìṣẹ̀dá yẹn ó yẹ kó máa gbà túnṣe lónìí ní orúkọ Jésù. Ìṣẹ̀dá yẹn kó gbà túnṣe. Ọba májẹ̀mú yá tún ìṣẹ̀dá yẹn ṣe lónìí ní orúkọ Jésù. Olúwa yóò tún orí yín ṣe. Ẹ tún wà ní ipò ẹ̀yìn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, nǹkan àgbà yẹ mí, nǹkan àgbà tọ́ sí mi. Ọlọ́run fún mi ní nǹkan tí wọ́n fi mọ̀ pé àkọ́bí rèé, àgbà wa rèé, àkọ́bí rèé. Olúwa fún mi ní nǹkan àkọ́bí. Olúwa fún mi ní ipò àkọ́bí. Ó yá fún mi ní òye àkọ́bí. Ìṣẹ̀dá àkọ́bí ó yá wọnú ayé mi lọ. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Ọlọ́run májẹ̀mú o, ìṣẹ̀dá àkọ́bí ní orúkọ Jésù. Mọ́mì, dádì, Olúwa kó fi sínú ayé yín. Ọlọ́run májẹ̀mú ó yá kó fi sínú ayé yín. Nǹkan àkọ́bí tó fi mọ àkọ́bí rèé ní orúkọ Jésù, Olúwa kó jogún ẹ̀ fún yín. Kí ló tó tọ́ fún àkọ́bí? Kí ló tó yẹ fún àkọ́bí? Àṣẹ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbéga ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlá ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run májẹ̀mú yá kó fún yín ní ọlá àti ọ̀rọ̀ náà. Nǹkan àkọ́bí tó yẹ fi jẹ́ àkọ́bí títí láéláé lónìí ní orúkọ Jésù, Olúwa kó fi sínú ayé yín. Mọ́mì, dádì, Olúwa yóò fi sínú ayé yín. Ẹ ó dàgbà nínú àkọ́bí, nǹkan àgbà yóò tẹ̀ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run. Ó dandan ká gbà àdúrà yìí dáadáa. Tí ẹ bá mọ̀ wípé àkọ́bí yín ò sí nítòsí, mọ́mì, dádì, ṣùgbọ́n tẹ́ ẹ mọ̀ wípé nǹkan àkọ́bí kò tí ì sí ní ọwọ́ rẹ̀, tí ò sí nítòsí yín, dádì, ẹ bá mi mú fọ́tò rẹ̀ lọ́wọ́. Mọ́mì, ẹ fi fọ́tò rẹ̀ sí ọwọ́ yín. Àkọ́bí tẹ́ ní fòrò yín tí ń dààmú yín tẹ́ ti lé dànù yẹn, Ọlọ́run lè tún ṣe ní ọ̀sán yìí, torí Ọlọ́run kì í gbé rúdurùdu. Ọlọ́run yóò fi fún ẹ gẹ́gẹ́ bí inú wa ló ti sọ. Òun yóò fi fún yín gẹ́gẹ́ bí ti inú yín. Ṣé bí inú yín lẹ fẹ́ fi sọ̀rọ̀ jáde? Dádì, bó tẹ̀ jẹ́ pé kì í ṣe ẹ̀yin gangan lẹ gbé bí ọmọ yìí, ohun tó di ọmọ yìí àtàrà yín ló ti jáde. Mọ́mì, ṣe bí inú yín lẹ fi ru ọmọ yìí? Ohun tó ti tó develop ọmọ yìí ń bẹ nínú àgọ́ ara yín. Bẹ́ẹ̀ ni, ṣe bóun náà làkọ́bí tó kọ́kọ́ jáde níbẹ̀? Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ máa pa á láṣẹ. Ìwọ àkọ́bí mi tó tinú mi jáde, ìwọ àkọ́bí mi tó tinú mi jáde, nǹkan tó yẹ àkọ́bí, Ọlọ́run májẹ̀mú yá kó fi lé ọlọ́wọ́. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, agbára ńlá Jésù. Ọlọ́run májẹ̀mú, ìwọ àkọ́bí tó tinú mi jáde ní wákàtí ọ̀wọ̀ yìí, ọ̀rọ̀ ńlá tó fi ṣe lé ayé rẹ ní orúkọ Jésù, Olúwa kó rọ̀ fún ọ.
Ẹ gbàdúrà fún bẹ́ẹ̀. Ọlọ́run kó rọ̀ fún ọ, kó bá mi fún ọ ní nǹkan àkọ́bí. Àkọ́bí máa ní owó, máa ní ọlá ni láti lè ná ní orúkọ Olúwa yóò jogún ẹ̀ fún ọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A tún gbàdúrà yẹn, a máa gbàdúrà yẹn, aládùúrà náà ni wá. Ó jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run májẹ̀mú, òkè òkè làkọ́bí máa ń wà, òkè òkè ni àkọ́bí máa ń wà, ipò òkè ni wọ́n fi àkọ́bí sí. Ọlọ́run májẹ̀mú, gbogbo ohun tó mú àkọ́bí mi tó jẹ́ pé ó fi dèrò ẹ̀yìn, tó jẹ́ pé ẹ fi fèpè lé kúrò ńlé yẹn, Ọlọ́run kó lọ túnṣe. Sọ fọlọ́run ni àìgbọ́rọ̀ sí yín lẹ́nu yẹn tí ò gbọ́ràn tẹ wá wò pé tó the next ní pé kó sá kú ònú ayé yín, kò rí bẹ́ẹ̀. Because tó bá ti lọ, tó lọ di tí ò ṣe, yóò padà wá fáyà àwọn yòókù ni. Bẹ́ẹ̀ ni, tó bá ti padà dé, gbogbo àwọn àbúrò tẹ̀yìn ń dì mọ́, tẹ̀yìn sọ pé àwọn lọ́mọ òun ló máa bá wọn jẹ́, òun ló máa pa wọ́n dànù. Àfi kẹ́ ẹ wọ́nà káyé rẹ̀ gbà ìtúnṣe. Ẹ gbọ́dọ̀ ṣàdúrà fún ni káyé rẹ̀ kó gba ìtúnṣe ní kánmọ́nkíá. Gbogbo ibi tó bá fi àtúnṣe nínú ìrìn àjò rẹ̀, ẹ mú fọ́tò rẹ̀ jáde. Ibi tó fi àtúnṣe nínú ìrìn àjò ayé àkọ́bí yín yẹn, Ọlọ́run má jẹ́ bóyá máa túnṣe ní wákàtí. Ẹ gbàdúrà fún bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ohun tó fi àtúnṣe nínú ayé àkọ́bí yín, èyí tẹ́ ẹlẹ́rìí mọ́ yẹn, èyí tó ti lọ́yìn ẹgbẹ́kẹ́gbẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú, ó yá máa túnṣe. Olúwa túnṣe, bàbá túnṣe, ọmọ túnṣe, ẹ̀mọ́ túnṣe. Ògo àkọ́bí yín ní orúkọ Jésù àti tèmi kò ní wú ọ̀kùn láíláí. Bẹ́ẹ̀ ni mọ́mì, òkú àkọ́bí wọ gbọ́dọ̀ wọ̀ ọ̀kùn, kò gbọ́dọ̀ rí rádaràda. Kò sí èrè nínú kí àkọ́bí kó di rádaràda. Irú bàbá tó ń cross ọwọ́, tí Jacob wá ń cross ọwọ́ láti gbàdúrà fáwọn ọmọ ọmọ rẹ̀ tí ń sọ ọmọ Jósẹ́fù. Èmi wọ́n ní ògo tí a bá ti tàn á ti tàn nù. Kí ló wá dé tí ògo ẹ̀ yóò wà tó pọ̀ ju ti ìṣáájú lọ? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mú ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run májẹ̀mú lórí àkọ́bí ni lónìí, lórí àkọ́bí ni lónìí, mọ́mì, dádì mi, lórí àkọ́bí yẹn ni. Nígbà tí àkọ́bí tí ọkàn rẹ̀ bá balẹ̀, yóò fà àwọn yòókù lọ́wọ́ sókè. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, kí ni ògo ńlá èyí tó ti ní ìpinnu lórí àkọ́bí mi? Kí ni ògo ńlá èyí tó ti ní ìpinnu lórí ìṣẹ̀dá àkọ́bí mi? Ṣùgbọ́n tí ògo yẹn wá ń fà nílẹ̀ bí èyí, ẹ̀yin ogun tó pọ̀ ní ipá àti agbára, ọba tí tún ayé ẹni ṣe, ọba tí tún ògo ẹni ṣe, ní wákàtí wọ́n yá sọ̀kalẹ̀ sínú ayé rẹ̀, máa tún ògo rẹ̀ ṣe. Gbàdúrà fún bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ògo àkọ́bí mi ní wákàtí wọ́n yá máa tàn níbikíbi tó lè wà, ní ipòkípò tí ó lè wà, ní ìlú tí ó lè wà, ní orílẹ̀-èdè tí ó lè wà lónìí, ní orúkọ Jésù, ògo rẹ kó máa tàn. Ìwọ àkọ́bí yìí, ó yá, ògo rẹ kó gbọ́rọ̀ Olúwa ní wákàtí ó yá kó gbọ́rọ̀ Olúwa. Ògo rẹ kó tàn títí dòpin ayé rẹ ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mí, ṣe ti ń gbàdúrà yẹn? Ẹ jẹ́ àgbà dáadáa. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ògo tí ò ṣe é dá dúró ń bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ògo tí ò ṣe é dá dúró ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, bí ògo tí àkọ́bí mi bá lò tó bá ti ń rẹ̀ ẹ́, Ọlọ́run bá mi yọ̀ǹda mọ̀lẹ́kà mìíràn láti tún ṣe. Ó yá, tó bá mi fún ní mọ̀lẹ́kà tuntun, ètò òtútù ògo yẹn ṣe ní wákàtí. Ẹ gbàdúrà fún bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Ọlọ́run májẹ̀mú o, agbára gíga Jésù, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, tó bá ti ń rẹ mọ̀lẹ́kà tí ògo àkọ́bí mi ń lò lọ́wọ́ ní wákàtí ọ̀wẹ́, Olúwa fún ní mọ̀lẹ́kà mìíràn láti tún ògo yẹn ṣe ní wákàtí ọ̀wẹ́. Ó yá, máa tún ṣe. Ọlọ́run májẹ̀mú, mo pè ọ́ sínú ayé rẹ̀ lọ́wọ́, àti ògo rẹ̀, àti ògo ọmọ, àti ògo àkọ́bí, àti ògo àbíkẹ́yìn ní wákàtí ọ̀wẹ́, àtàwọn tó wà láàrin. Ọlọ́run májẹ̀mú, yá máa tún ṣe. Ògo àkọ́bí ò gbọ́dọ̀ dèrò ẹ̀yìn. Ọlọ́run májẹ̀mú, yá máa tún ṣe. Bàbá tún ṣe, ọmọ tún ṣe, ẹ̀mí má tún ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé ẹ mọ̀ wípé Málásì òkú kà sí?
Ó jẹ́ ọmọ kékeré, ó kú tó lè máa rẹ́rìn pé bàbá ṣe ọwọ́ àràmọ̀ǹdà. Ọmọ lè máa rẹ́rìn, ṣe mọ̀ pé kò yé? Ó tún lè máa rí ọwọ́ bàbá mọ́ ọwọ́ rẹ̀ pé this times table, ó lè ní x ni bàbá ṣe. Nígbà tí ò yé, tí ò yé pé a ti yí i padà nu, a ṣe kí ni? A ti yí i padà. Ojú ọwọ́, ojú ọwọ́ báyìí, ojú ọwọ́ báyìí ilẹ̀ yẹn dàbí ọmọ lórí gbàdúrà fún. Ṣùgbọ́n gbàtà bá ti yí báyìí, àti cross ẹ̀. Kí ni ìtumọ̀ èyí lórí ìrìn àjò ayé ènìyàn? A ti ṣe kí ni? A ti yí i padà. Bí ìgbà mìíràn tí a bá lọ, tí n bá lọ sí àwọn ọtí mìíràn, àwọn míì ọmọ gbọ́wọ́lé àwọn èèyàn, wọ́n máa gbàdúrà. Nígbà bá ti ṣe kíní, ẹlòmíì wà ní àti gbàdúrà fún ni wọ́n bá sáré mọ́wọ́ báyìí. Màá wá wò títí pé oníwọ̀n ìgbàdúrà fún wọn, wọ́n ti mọ́wọ́ lọ. Wọn èkúté dáàdì àti gbọ̀wọ́lé mi lórí ibi tó ti á kú òtẹ́lẹ̀. Dáàdì wá wò pé òun ò lè lọ. Ókè, mo gbàdúrà fún ọ. Ẹ gbọ́, ebi tó bèrè ni ebi tó bá jí ọba tiẹ̀ lọ bá ń bí ṣe ń gbọ́wọ́lé wọn lórí, tó bá yá yọ padà wá. À ìmọ̀ pé tí gbọ́wọ́lé lórí yóò gbélé, nítorí pé kí ni? A ti yí i padà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ìṣẹ̀dá mi dìde, dìde, dìde ní wákàtí ọ̀wọ̀ yìí. Tá a bá rí agbára ìgbọ́wọ́lé kan, torí gbogbo ọmọ èké ò mọ̀, gbogbo ọmọ èké ò mọ̀. Ní ṣọ́ọ̀ṣì kan ní ìgbà tí mo gba training, àwọn mìíràn máa fọwọ́ wọn báyìí, wọ́n tún máa fowó sílẹ̀, wọ́n máa fún wọn lọ́sẹ̀, wọ́n máa fọwọ́ wọn, wọ́n wà gbé omi ọṣẹ yẹn, wọ́n gbé wọlé. Màmá fojú ṣẹ́jú sí àwọn ọmọ mi pé ẹ má ṣe é, ẹ gbọ́dọ̀ ẹnikẹ́ni nínú yín ẹ gbọ́dọ̀ fọwọ́ síbí. Ẹlòmíì wọ́n tún ní ọfọwọ́ kọ́ fún ẹsẹ̀ rẹ̀. Mo wá wò pé irú èwo lèyí? Ẹ má dánwò ní láíláí títí títí tí Ọlọ́run fi ṣe tí mo fi kó àwọn ọmọ náà lákòóyè. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Tá a bá rí agbára ìgbọ́wọ́lé, èyí tó jẹ́ pé wọ́n gbé ọwọ́ lé, tó jẹ́ pé wọ́n sọ pé ògo mi ò ní rìn, débi pé kò ní sáré, débi pé yóò dúró sójú kan ni, ní wákàtí ọ̀rọ̀ Ọlọ́run májẹ̀mú yá gbé ọwọ́ wọn kúrò. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Tá a bá rí ibikíbi ọkàn kankan, ẹnikẹ́ni tó lè lógo mi ò ní rìn, wípé kan náà ni yóò dúró sí ní wákàtí ọ̀, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú ó yá bá ọwọ́ náà wí. Ọlọ́run májẹ̀mú ó yá bá ọwọ́ náà wí. Kò sẹ́ni tá a lè fi yín wé bàbá mi, kò sẹ́ni tó lè bá yín dọ́gba, kò sí ẹni tó mọ̀ gbàtẹ́ ṣẹ̀dá mi ń gbẹ bí mi sáyé ni wọ́n tó mọ̀ pé obìnrin lélẹ́yìí. Bí ìbá ṣe àwọn eléyìnbó tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ń sọ ní ìsìn pé ọkùnrin ni obìnrin ni, kò sẹ́ni tó mọ̀. Tó bá délẹ̀ náà náà ní ọmọ ni. Táwálẹ̀ náà tí ó wà sọ pé òun ò yí kádàrá yẹn padà lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, kádàrá mi ó yá bẹ̀rẹ̀ sí máa ṣe rere ní wákàtí ọ̀wọ̀. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, kádàrá yín ní wákàtí ó yá kó bẹ̀rẹ̀ sí máa ṣe rere. Níbi rere tó wù ayé yín láti dé yẹn, Ọlọ́run májẹ̀mú yá kó mú ògo yín lọ síbẹ̀, ó yá kó mú ìṣẹ̀dá yín lọ síbẹ̀. Ìṣẹ̀dá yín ò tó takú sójú kan náà mọ́ lórúkọ Jésù. Ohun rere tó wù ayé yín, Ọlọ́run yóò ṣe fún bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára. Ó ní bí ìpín mi bá burú o, Jésù sọ́ọ́dayọ̀ fún mi o. Ìwọ tó sọ mára dolómi dídùn, wá sọ mára mi di dídùn o. Elédùmarè, ìwọ ló lè sọ ibi dire. Bàbá o, ìwọ ló lè sọ ibi dire. Ìwọ tó sọ mára dolómi dídùn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú, Olúwa mára ayé mi, mi ò mọ mára tiyín. Ẹ jẹ́ ká rán Ọlọ́run lọ sí orísun mára náà. Ohun tó ń fa mára sínú ayé yín yẹn, mọ́mì, dádì, ẹ jẹ́ rán Ọlọ́run lọ sí orísun mára yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìwọ tó jẹ́ mára nú ayé mi, a lè máa wò ó. Ẹni tó lówó ló lọ máa sẹ́pà èmi mílíọ̀nìyà ní mí nà, mi ò ní mára kankan. Bóyá ogun ọkọ ni wọ́n fi ń jọ̀ ńkọ́, bóyá ogun aya ni wọ́n fi ń jọ̀ ńkọ́, bóyá ogun àwọn ọmọ ni wọ́n fi ń jọ̀ ọ́. Àwọn ọmọ tí ò gbọ́ràn yìí, bóyá bí wọ́n sọ mára rẹ̀ dùn sínú, wọ́n sá sun ayé èèyàn débì kan. Bí ọ̀tá àti ìdílé ṣe rí nìyẹn, bí ọ̀tá abínú kú ènìyàn bó ṣe rí nìyẹn. Wọ́n máa wò ó pé Kí ló dé tí ayé ti ẹnìkan dára bí èyí? Ẹ jẹ́ ká wòye, ká gbé sínú ayé rẹ̀ kọ́ mọ́ nọ́ọ̀sì ẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ̀yin ẹ sọ fún Ọlọ́run pé Mara yẹn, Mara tẹ́ ẹ fẹ́ mọ́ yẹn lónìí, Ọlọ́run máa bàjẹ́. Yóò lọ fi adùn síbẹ̀ torí Mara yẹn gbọ́dọ̀ di dídùn lónìí. Ẹ já lọ sí orísun Mara yẹn. Bóyá ogun ẹ̀sán ni wọ́n fi ṣe Mara sínú ayé tiyín. Wípé bá ti ń rówó ibi tí ọmọ náà sínú. Àfi bó bá di àrùká fún àwọn fámìlì rẹ̀. Àfi bó bá di àrùká fún àwọn ẹbí. Àfi bó bá di àrùká fún ọkọ rẹ̀. Ọkọ tí wàá wò ó pé ńgbò tó ti di ogun kó sájọkò tójú kan. Tó bá máa ń rákòrò nínú ilé, èmi ò lè fara mọ́. Ó lè jẹ́ bí wọ́n fi máa rà sínú. Ọ̀tá ìkà ni wọ́n. Wọ́n á máa gba ẹsẹ̀ lọ́wọ́ ẹlòmíràn láti lè dá dúró sójú kan. Mara tiẹ̀ ní ẹjá lọ sọ fún Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀. Ẹjá sọ fún Ọlọ́run orísun Mara mi. Ẹ̀yin lẹ mọ orísun Mara yín. Ọlọ́run, mo pè ọ́ ní wákàtí ọ̀wọ̀. Ẹ pè orúkọ Jésù ní ìgbà mẹ́ta bẹ́ẹ̀ pẹ́ pè rí. Ẹ pè ẹ̀mí mọ́ ní ìgbà kan tó. Ọlọ́run májẹ̀mú, mo pè ọ́ sínú ayé mi. Ẹ wà dákọ̀ Mara yẹn. Ọlọ́run, mo rán ọ lọ sí orísun ogun Mara náà ní wákàtí ọ̀wọ̀ yìí. Lónìí ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí di dídùn. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run àwọn ọlọ́run, orísun Mara mi, Ọlọ́run o, mo rán síbẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó yá, lọ fi adùn àti oyin rẹ síbẹ̀. Gbogbo ohun tí ó ṣe Mara nínú ayé mi, mi ò fẹ́ mọ́. Orísun Mara nínú ayé yín yẹn lónìí ní orúkọ Jésù, mo ní kò tún korò mọ́. Ah, lórúkọ Jésù, mo ní ò ní korò mọ́. Gbogbo ohun tí ń ṣe Mara nínú ayé yín lónìí ní orúkọ Jésù, Olúwa yóò fi adùn síbẹ̀. Ẹ ò tún gbúrò Mara yẹn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já lọ tún sọ fún Ọlọ́run. Ẹ já lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta la máa gbóhùn àdúrà yẹn sókè. Ẹ̀mí ọba tó ń gbé nínú àwọn ọ̀run. Ayé ló mọ̀ọ́mọ̀ mú Mara ìwọnú ayé yín ni. Bóyá nípasẹ̀ pé dára dé ènìyàn kan, bóyá nípasẹ̀ pé sọ̀rọ̀ nù yín fún ọ̀rẹ́. Ó wá wò sùsùsùsù pé ẹ ṣé bákan tí ẹ ṣe é ṣe fún ọnu, èmi yóò wá jàgbà mọ́ ọlọ́kọ̀ lè mọ̀ pé èèyàn máa ń sáré ni. Ìkà ni wọ́n. Òun ó gbọ́ ọlọ́kọ rẹ̀ ń tọ́jú rẹ̀, tó wá ń lọ sọ fún ọ̀rẹ́ rẹ̀, tó wá wò pé the next thing ni pé ọkọ gangan ni ó wá wù òun láti jágbà mọ́ ọlọ́, tó sì mọ̀ pé òun kú lẹ́ òun lẹ́mìí kan tí sí ẹ̀mí òkùnkùn wípé kò sí ní tó lè ṣe. Ọlọ́run lè gbọ́ ọkọ rẹ̀ lé ọ lọ́wọ́. Ìjà tí ò ní ṣe é parí, tí ẹnikẹ́ni ò ní rójútu ẹ̀ láti sọ, Ọlọ́run sọ sí wọn láàrin ni. Bẹ́ẹ̀ ni bó bá jẹ́ ìyàwó yín ni, bó bá jẹ́ ìyàwó yín ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún, bó bá jẹ́ ọkọ yín ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún, ẹ já sọ fún Ọlọ́run. Ara Mara náà nù, torí ó ń bà yín lọ́kàn jẹ́, ó ti fẹ́ jí ó di ẹ̀sẹ̀ sí lára. Ẹ wá wò pé the next thing kí lẹ́ẹ̀ máa ṣe, ẹ máa ronú, ẹ fẹ́ dandan alápatẹ́ńsọ̀n, ẹ máa ronú, ẹ fẹ́ dẹni tí ó ní stroke. Lórúkọ tó tẹ̀ mọ́ ní dẹrù àrùkiri, mo lẹ́ mọ́ ní dẹrù àrùká. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá torí ẹnìkan kú, ẹgbàgbéjì ọmọ lọ lórí rẹ̀, mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ aṣọ fọlọ́run ní kọ́lọ́n kó dàgbà lé yín lọ́wọ́. Mara ayé yín, òun ni tí wọ́n gbà lọ́wọ́ yín tó ń dùn yín. Ohun tí wọ́n gbà lọ́wọ́ yín tó ń dùn yín yẹn, ọmọ lọ́kọ ti gbà lọ́wọ́ yín. Wọ́n wá ní ká ẹ má dé ibi tó bá wà. Ọkọ ọmọ tí ìyàwó ti gba ọmọ lọ́rẹ débi pé wọ́n wá pín ọ̀nà fún yín pé ọkọ ò gbọ́dọ̀ dé ibi, ibi ò gbọ́dọ̀ rìn dé nì. Wọ́n ti pín ọ̀nà fún yín. Àti máa rí ọmọ rẹ gan, ó ti di wàhálà. Ìyàwó rẹ ṣẹ̀ máa sọ fún ọ pé gbọ́dọ̀ mú iye bẹ́ẹ̀ wá kó tó lè tó rí ọmọ tó bí fúnra ẹ. Yóò lóhun ọmọ gbowó kó tó lè rí níjọ́ kan. Ọmọ tó bí tó ṣe súná tí gbogbo ayé mọ̀, àbí ìyàwó tó fẹ́ ní sùlọ́kà tọ́wá lóhun ọgbà gbọ́ ọmọ lọ́wọ́ rẹ, ò gbọ́dọ̀ débi ọba wà. Ìjà sọ fọlọ́run, Mara ni, Mara ni o, èṣù ni o, èṣù ló gbé dé o. Ṣùgbọ́n lórúkọ Jésù, Ọlọ́run yóò bá ìmọ̀ èṣù yẹn jẹ́. Ẹ jẹ́ àgbàdúrà, ẹ jẹ́ àporúkọ Jésù. Ẹ mọ́ ní ìgbà kan, Ọlọ́run májẹ̀mú gbogbo Mara ìbànújẹ́ ayé mi ní wákàtí ọ̀wọ̀ yìí ńlọrọ̀ ọkọ yín èyí tí wọ́n gbà lọ ní wákàtí ọ̀wọ̀ yìí ńlọrọ̀ ọmọ yín èyí tí ìyàwó gbà lọ́wọ́ yín tó wá di pé wọ́n kó ojú ọ̀nà fún yín pé ẹ gbọ́dọ̀ débi ó bá wà. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ rí wọn ní ẹ wá pàdé ẹ̀ kóòtù ni. Ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú yóò ba ìmọ̀ yẹn jẹ́ lónìí. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú, Ó yá, ba ìmọ̀ yẹn jẹ́. Ìmọ̀ pé wọn ò ní rí àwọn ọmọ, wípé ẹ máa fowó rí wọn ni, wípé wọn ò ní jẹ́ ká ẹ fojú kára yín. Kódà ẹ bá fẹ́ fojú kára yín, ẹ pàdé ara yín kóòtù ni. Lónìí ní orúkọ tó Olúwa kó ba ìmọ̀ yẹn jẹ́. Ọba àwọn ọba kó ba ìmọ̀ yẹn jẹ́. Olúwa àwọn olúwa kó ba ìmọ̀ yẹn jẹ́. Lónìí ní orúkọ Jésù, Olúwa yóò gbọ́ ọkọ̀ yín lé yín lọ́wọ́. Lónìí ní orúkọ Jésù, mọ́mì, dádì, ẹ rí àwọn ẹni àlàáfíà. Mo lẹ́rìí wọn lálàáfíà. Kìkìdákẹ́ gbàgbọ́ nìkan ni. Ó lẹ́ bá gba wòlíì gbọ́ yóò jèrè wòlíì. Lónìí ní orúkọ Jésù, mo lẹ́rìí ní àlàáfíà lórí àti rí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti àdúrà tó kù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run májẹ̀mú ńlá o. Ògo tó yẹ mí yẹ ayé mi. Èyí tí gbogbo èèyàn fi mọ̀ pé ìwọ Ọlọ́run ń bẹ nínú ayé mi. Ó yẹ fi sínú ayé mi ní wákàtí tó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, ògo tó yẹ ayé yín, ògo tó yẹ fún ayé yín. Mọ́mì, dádì, ní orúkọ Jésù, Olúwa kó fi sínú ayé yín. Mọ́mì, ọkàn yín yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, ó yẹ kó fi àṣẹ dá yín lò. Mọ́mì, dádì, ìgbọ́wọ́lé tó dàbí wàhálà sínú ayé yín yẹn lónìí ní orúkọ Jésù, Olúwa kó mú un kúrò. Ọwọ́ àlàáfíà Ọlọ́run alààyè ó yá kó wọnú ayé yín. Ọwọ́ ìṣerere Ọlọ́run alààyè ó yá kó tún ìṣẹ̀dá yín ṣe. Ìṣẹ̀dá yín kó gbọ́ọ̀rọ̀ Olúwa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ohun tó yẹ ayé yín yẹ ògo rẹ̀ ní orúkọ Jésù, Olúwa kó ṣe é fún yín. Mọ́mì, dádì, Olúwa yóò ṣe é fún yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ sáré gbàdúrà méje yìí. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára.